Ẹ kú dédé ìwòyí. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, àtúpalẹ̀ àwọn ìwé ìròyìn, èyí tá a máa ń mú wá sétí ìgbọ́ yín tá kì í jẹ́ kí etí yín ó di lórí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard. Ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko láàjò, a dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ máa ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Iléeṣẹ́ tó ṣagbátẹrù ètò yìí, àwọn ní iléeṣẹ́ Nọ̀pa, Nọ̀pa Herbal Mixture, Herbal Tonic, Herbal Flusher, Herbal Tonic. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́ níbẹ̀, ẹ kàn sí wọn lórí àwọn nọ́mbà tó wà lórí amóhùnmáwòrán wa. Àwọn kókó tí mo kó jáde lọ́jọ́ tòní, àwọn ni mo fẹ́ sọ yìí. Wọ́n ní koríko wù ní ọ́fíìsì àwọn alága ìjọba ìbílẹ̀ ní ìlú Ọ̀ṣun. Ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ní àwọn ológun Nàìjíríà pé wọ́n ti pa àwọn agbébọn 21 ní Katsina. Eléyìí tó jẹ́ ìkẹyìn ni bàbá Faith, ẹni tí ó para rẹ̀ nítorí èsì ìdánwò JAMB tí ó ṣe. Wọ́n ní bàbá rẹ̀ tí wá wá sí orí ayélujára nísìnyí pé owó tó yẹ kóun fi rán lọ sí ilé ẹ̀kọ́ gíga, òun ni òun ti fi sí òkú rẹ̀ báyìí. Kó tó di pé a ó máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn tá a kó jáde fún yín lónìí, ẹ jẹ́ a kàn sí wọn ní ẹ̀ka ìpolówó ọjà wa.
Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà.
Èmi Dáre Melody gan confirm ẹ o. Nọpa herbal mixture ni ẹ máa mú. Eléyìí non alcoholic ni o. Ẹ ṣáà rí mo yé ń fresh, mo ti ṣe kí ni, mo gbé body. Gbogbo ibi tí n bá lọ, màá tún kọrin from one place to another place. Ẹ rò pé easy ni? Mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́. Tó bá ti di next day, ara mi á ti ṣe kí ni, màá tún ṣá ra ra Nọpa.
Bí ó bá sí wọ, kò sóhun tí mo lè ṣe.
Nọpa for management.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Iléeṣẹ́ tó ṣagbátẹrù ètò yìí, òun lẹ rí yẹn, àwọn ló ń ṣe Nọpa herbal mixture, herbal tonic, herbal cool, herbal flusher. Gbogbo èyí tẹ́ bá fẹ́, ẹ lè kàn sí wọn lórí àwọn nọ́mbà tó wà lórí àwọn amóhùnmáwòrán wa. Lálàkọ́kọ́, wọ́n ní nípínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 7 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun ni wọ́n ti ọ́fíìsì àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ nílùú Ọ̀ṣun, tí koríko sì ti dìbò gbogbo agbègbè inú ọ́fíìsì ọ̀hún. Bí ọ́fíìsì ọ̀hún ṣe wá wà títì pa tó, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ àti àwọn alága ní ìpínlẹ̀ Ọ̀ṣun, owó wọn ò dínkù o. Gbogbo oṣooṣù ni wọ́n ń gba owó oṣù. Tí ẹ ò bá gbàgbé, ó ní ilé ẹjọ́ kan tí wọ́n ń pè ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, èyí tó fi kalẹ̀ sí ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ló fa títìpa ọ́fíìsì ọ̀hún. Ó wá ní ẹnìkan tí wọ́n ń pè ní Jamiu Ọláwùnmí, ẹnìkan tó jẹ́ gbòógì lára àwọn òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ti ní ìjọba gómìnà Adeleke Adémọ́lá ń tanra rẹ̀ jẹ ní o. Ọláwùnmí ní gbogbo àwọn kánsẹ́lọ̀ àti àwọn alága tó wà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ni wọ́n ti padà lọ sí ọ́fíìsì. Ó ní àwọn kò tiẹ̀ mọ ọ̀nà tí gómìnà Adeleke Adémọ́lá tó ń gbà tó fi ń san owó àwọn òṣìṣẹ́ àti àwọn alága. Ó wá ní ẹnìkan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Kọ́lápọ̀ Álímì, ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn, ó ti wá sọ lórí ayélujára pé kò sí nǹkan tó kan ẹnìkankan ọ̀nà tí gómìnà Adeleke Adémọ́lá fi ń gbà tó fi ń san owó àwọn òṣìṣẹ́ àti àwọn alága ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì, òun ni ní ìlú Katsina, àwọn agbébọn 21 ni wọ́n ti pàdé ikú òjijì látọwọ́ àwọn ikọ̀ ológun Nàìjíríà ní ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2025. Wọ́n ní ogun gidi ló wáyé láàrin àwọn ikọ̀ ológun àti àwọn agbébọn yìí, tó jẹ́ pé àwọn míì gan wọ́n gba inú omi ni wọ́n gbà kú, bí wọ́n sá pamọ́ sí inú omi ni o. Gbogbo wọn ṣàti àwọn 21 ló ṣàti di òkú lásìkò yìí. Wọ́n ní àwọn nǹkan ìjà ológun tó pọ̀ pẹ̀lú ọ̀kadà 40 àti àwọn màálù ni wọ́n rí kó jáde níbi tí àwọn agbébọn tó fi ṣe ibùgbé. Gbogbo àwọn agbésùmọ̀mí náà ni wọ́n fi ibùgbé wọn sílẹ̀ lẹ́yìn ìkọlù ọ̀hún, tí wọ́n sì fọ́nká lọ inú igbó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìlú bíi Maiduguri, Katsina, Plateau, Yobe, gbogbo wọn ló ti sá lọ kúrò níbẹ̀ torí wọ́n ní ìfọ̀kànbalẹ̀ ní ìlú yẹn torí àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé àti àwọn agbébọn. Eléyìí tó wá jẹ́ ìkẹta àti èyí tí a máa fi máa kádìí gbogbo ètò yìí nílẹ̀ ni wọ́n ní bàbá ọmọdébìnrin tí orúkọ rẹ̀ jẹ́ Ọpẹ́ṣùsì Olúwafẹ́mi, bàbá ọmọ Tí ó para rẹ̀ nítorí èsì JAMB ìdánwò tí ó ṣe, ó ti bọ́ sí orí ayélujára nísìnyí láti sọ pé owó tó yẹ kóun fi lọ sí ilé ẹ̀kọ́ gíga òun lòun ti fi sí òkú rẹ̀ báyìí. Wọ́n ṣàpẹẹrẹ Faith bí ẹni tó jẹ́ pé ó jẹ́ ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀, ó sì jẹ́ ọmọ tó jẹ́ pé ó fẹ́ràn ìwé gidigidi gan ni. Bàbá Faith sì ti sọ ní orí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe pẹ̀lú àwọn àjọ JAMB ń pé kò tíì kan òun pé òun nílò láti mọ èsì ìdánwò tí Faith gbà gangan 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 nínú JAMB tó ṣe, wípé ní ọdún tó kọjá èsì ìdánwò JAMB tó ṣe ó ga gan, ìgbà tó wá di ọdún yìí ó wá ní 146, pé báwo ló ṣe jẹ́ gangan gan. Bàbá Faith wá ní kò wá sí ẹnì kankan láti àwọn àjọ JAMB tí wọ́n tiẹ̀ ti ké sí òun pé báwo ni òun ṣe máa sin òkú rẹ̀ o. Ó ní ìjọba àpapọ̀ kankan gan ò kàn sí òun. Bàbá náà bákan náà ni wọ́n sọ fún ní Ọ̀gbẹ́ni Ọpẹ́ṣọ̀sì tó sọ pé kò sí aṣojú ìjọba kankan tó ti kàn sóun ní orí ikú ọmọ òun. Ó kú tí wá sọ pé òun owó tó yẹ kóun fi rán lọ sí ilé ẹ̀kọ́ òun ti fi rán lọ, èyí tó yẹ kóun fi rán lọ sí ilé ẹ̀kọ́ gíga òun kò ti fi sí òkú rẹ̀, pé ṣèbí nǹkan tí wọ́n fẹ́ náà nìyẹn. Gbogbo nǹkan tó máa fi máa káàdì gbogbo ètò tòní òun lẹ ti rí yẹn. Nítorí ẹ̀yin tí ẹ ò darapọ̀ mọ́ wa láti ìbẹ̀rẹ̀ ètò yìí, àwọn kókó tí a kó jáde lọ́jọ́ tòní àwọn ni wọ́n ní koríko ti wù ní ọ́fíìsì àwọn alága ní ìjọba ìbílẹ̀ nílùú Ọ̀ṣun. Ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ní àwọn ológun Nàìjíríà bí wọ́n ti pa àwọn agbébọn 21 ní Katsina. Ẹlẹ́ẹ̀kẹta ni bàbá Faith, ẹni Faith ọmọ tí wọ́n ní ó para rẹ̀ nítorí èsì ìdánwò. Bàbá Faith ti wá wá sí orí ayélujára báyìí láti sọ wípé owó tó yẹ kóun fi lọ sí ilé ẹ̀kọ́ gíga òun ni òun ti fi sí òkú rẹ̀ báyìí. Ẹ̀yin a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ bá wa wo ètò yìí láti ìbẹ̀rẹ̀ títí di òpin. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Owó tẹ́ fi ra dátà kò ní tán níbẹ̀, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ lágbára Ọlọ́run Elédùà. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Ẹ̀yin kó tó di ìgbà míì, orúkọ tèmi ni Dámilọ́lá Oyèṣọlá.